Aláròye máa wí o.
Ẹ gbà wá o, wọ́n ti sanwó àwọn alága kanṣu Ọ̀sùn sínú báǹkì tí kì í ṣe tiwa o, NULGE. Ọ̀rọ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìjọba ìbílẹ̀ wa nípìnlẹ̀ Ọ̀ṣun kì í ṣohun tuntun mọ́, àmọ́ a nílò láti bá yín sọ̀rọ̀ lórí àṣìlò agbára ìyẹn látọwọ́ mínísítà fún ọ̀rọ̀ ètò ìṣúná lórílẹ̀‐èdè wa, olùṣirò owó àgbà, amòfin àgbà àti mínísítà fún ètò ìdájọ́. A gbọ́ wípé àwọn abẹ́ṣekáwọ́ ìjọba àpapọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí ti san owó àwọn ìjọba ìbílẹ̀ tó wà lọ́sùn bẹ̀rẹ̀ láti oṣù kẹta ọdún yìí sí oṣù kẹjọ sínú àsùnwọ̀n báǹkì kan tí àwọn alága àti kánsẹ́lọ̀ ẹgbẹ́ APC tí ilé-ẹjọ́ ti yẹ àga mọ́ nídìí sí. Ohun tó ṣẹlẹ̀ yìí dẹ́rù bà wá gidi, ó sì jẹ́ kàyéfì ńlá. Sísan owó tó tọ́ sí àwọn ìjọba ìbílẹ̀ sínú àsùnwọ̀n aládàáni àwọn olóṣèlú jẹ́ nǹkan tó nira láti gbàgbọ́. Ó burú, irú rẹ̀ kò sì ṣẹlẹ̀ rí nínú ìtàn ìṣàkóso ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin èèyàn wa, wọ́n san owó yìí sínú àsùnwọ̀n tí àwọn APC ṣí pẹ̀lú ilé ìfowópamọ́ United Bank for Africa láì fi ti bí wọn kò ṣe rin ọ̀nà tó tọ́ láti ṣí àkáǹtì ọ̀hún ṣe rárá. A gbàgbọ́ pé tí àwọn abẹ́ṣekáwọ́ ìjọba àpapọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí àti ìjọba àpapọ̀ gan-an fúnra wọn kò bá bọ̀wọ̀ fún òfin ilé wa eléyìí tí wọ́n búra láti bu ọlá fún, ó yẹ kí wọ́n bọ̀wọ̀ fún àṣẹ ilé-ẹjọ́, pàápàá jùlọ ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí níbi tí wọ́n ti ń gbọ́ ẹjọ́ nípa àwọn owó yìí lọ́wọ́lọ́wọ́. Ó wà nínú àkọsílẹ̀ wípé ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà pàṣẹ ìyẹn lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún 2025 pé kí ohun gbogbo dúró darí lórí ọ̀rọ̀ yìí, eléyìí tí báńkì àpapọ̀ ilé wa sì jẹ́rìí wípé ó ká àwọn lápá kò láti san owó náà. Gbogbo ayé ló mọ̀ wípé ẹjọ́ náà tẹ̀síwájú nílé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ lọ́jọ́ 29 oṣù kẹsàn-án ọdún yìí. Ó jẹ́ ìpòrúru ọkàn pé àwọn abẹ́ṣekáwọ́ yìí àtijọba àpapọ̀ tí wọ́n ń ṣojú kò bu ọlá kankan fún àṣẹ kóòtù rárá. A fẹ́ rán wọn létí pé orílẹ̀-èdè tí kò bá ti ka àṣẹ ilé-ẹjọ́ rẹ̀ sí ń gbẹ́ kòtò ìparun fún ara rẹ̀ ni. A kò ṣiyèméjì rárá pé ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ àti ilé-ẹjọ́ kò-tẹ́mi-lọ́rùn ti yẹ àga mọ́ àwọn alága àti kánsẹ́lọ̀ ẹgbẹ́ òṣèlú APC yìí nídìí, wọ́n sì ti lé wọn kúrò lọ́fíìsì. Àmọ́ ṣá, níwọ̀n ìgbà tí ìjọba àpapọ̀ èyí tí amòfin àgbà tó ń rólé apá kan dápá kan sí tí í ṣe ohun tí kò tọ́nà, ohun tó bá làákàyè mu ni kí wọ́n fààyè gba ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí láti gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ kó tó di wípé wọn yóò san owó tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ sínú àsùnwọ̀n ti àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí sí. Dípò èyí tí àwọn alága ìjọba ìbílẹ̀ 30 tí òfin dá mọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ kanṣu tí wọ́n lẹ́tọ̀ọ́ láti buwọ́ lu àkáǹtì náà sí. A kì í ṣe olóṣèlú o, ṣùgbọ́n iṣẹ́ wa gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba tó ní ojúṣe láti dáàbò bo àwọn dúkìá kanṣu faragbá nínú ìgbésẹ̀ àìtọ́ ìjọba àpapọ̀ eléyìí tí wọ́n gbé yìí. Àkáǹtì tó jẹ́ ti àwọn ìjọba ìbílẹ̀ 30 wà káàkiri àwọn ilé ìfowópamọ́ lọ́wọ́lọ́wọ́. Kí ló wáá fà á tí àwọn olóṣèlú ẹgbẹ́ APC pẹ̀lú àtìlẹ́yìn amòfin àgbà orílẹ̀‐èdè wa fi lọ́ọ́ ṣí àkáǹtì tuntun lórúkọ àwọn ìjọba ìbílẹ̀ 30 sí ilé ìfowópamọ́ UBA? Ìjọba tiwa-n-tiwa ló yẹ kí eléyìí jẹ́, àwa sì dúró lórí ìlànà òfin. Ẹnikẹ́ni kò gbọ́dọ̀ retí wípé ká bá àwọn olóṣèlú tí ilé-ẹjọ́ tó kúnjú òṣùwọ̀n ti lé kúrò lọ́fíìsì ṣùgbọ́n tí amòfin àgbà fi agbára gbé lé wa lórí nípínlẹ̀ Ọ̀ṣun ṣiṣẹ́ rárá. Fún àtẹnumọ́, à ń tún sọ wípé ìdájọ́ ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ àti tilé-ẹjọ́ kò-tẹ́mi-lọ́rùn ti lé àwọn olóṣèlú yìí kúrò níjọba ìbílẹ̀. Ìdìbò tuntun ti wáyé, wọ́n sì ti búra fún àwọn alága àtàwọn kánsẹ́lọ̀ tuntun táwọn aráàlú dìbò yàn. Amòfin àgbà orílẹ̀‐èdè yìí kò lè sọ ara rẹ̀ di ilé-ẹjọ́ tó ga jùlọ nípa fífi ọwọ́ rọ́ ìdájọ́ ilé-ẹjọ́ kò-tẹ́mi-lọ́rùn eléyìí tó fòǹtẹ̀ lu ìdájọ́ ilé-ẹjọ́ gíga tó yẹ àga mọ́ àwọn olóṣèlú yìí nídìí sẹ́gbẹ̀ẹ́. Amòfin àgbà kò ga ju òfin lọ o. A fẹ́ sọ ọ́ ní gbangba báyìí pé ohun tí a kò fẹ́ nípìnlẹ̀ wa ni lílọ́ òfin lọ́rùn. Lọ́dọ̀ tiwa, a fẹ́ pàrọwà sí gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti má ṣe fààyè gba àwọn ọ̀tá ìpínlẹ̀ yìí láti dá wàhálà sílẹ̀. Ohun kan ṣoṣo tó jẹ́ àfojúsùn wọn ni láti dá hílàhílo sílẹ̀ kí wọ́n sì lò ó láti ké sí ààrẹ pé kó kéde ìjọba pàjáwìrì nípìnlẹ̀ wa kí wọ́n lè lo àǹfààní yẹn láti jí àwọn dúkìá wa kó lọ. À ń rọ gómìnà wa láti túbọ̀ máa lépa àlàáfíà káàkiri kọ̀rọ̀kọ́ńdú ìpínlẹ̀ yìí bó ṣe ń ṣe látẹ̀yìnwá. Ẹ jẹ́ kí gbogbo wa nígbàgbọ́ nínú Ọlọ́run Olódùmarè àti àwọn kóòtù wa pẹ̀lú oore ọ̀fẹ́ rẹ̀.
Aago yìí yóò ré wa kọjá. Kí Ọlọ́run bùkún ìpínlẹ̀ Ọ̀ṣun, kí ó sì bùkún orílẹ̀-èdè wa Nàìjíríà. Àmín.